Mo kí gbogbo ọmọ Yorùbá tó ń wò mí. Èní ní ọjọ́ 13 oṣù keje ọdún 2025. Lórí ọ̀rọ̀ ìbò local government tó wáyé lénìí nílùú Èkó, a rí i pé ó ṣeé ṣe torí àwọn èèyàn ò jáde láti dìbò. Ká sọ pé bí àwọn ọmọ Ìgbò ṣe ṣe selection nígbà presidential election tí Obi ní 98% ní South East, gbogbo state, five states of the South East, tí Obi ní 98%, tí Obi tó na tíbo tí Obi tó ju ti Aṣíwájú Tinubu l'Ékòó, tí àwọn ọmọ Ìgbò wá ń jánu pé àwọn máa gba Èkó. Mo sọ bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ ẹ máa lẹ́yìn. Báwọn ọmọ Ìgbò ṣe ń kọjá àyè wọn, òun ló fa tèní o. Ó jẹ́ selection, kò jẹ́ selection, àwọn ọmọ Ìgbò ló fa ti èní torí pé ó máa ń gbà wọ́n láàyè because Yorùbás are very, excuse me, accommodating, torí pé a máa ń gbà wọ́n láàyè tó máa contest fún election l'Ékòó, political post tó máa contest, wọ́n máa lọ House of Rep, wọ́n ṣe chairman local government. Díẹ̀ ló kù tí Yorùbá máa ṣe gómìnà nípínlẹ̀ Èkó. Ṣùgbọ́n after presidential election, àwọn fúnra wọn ló bọ́ sórí social media, IPOB wọn ló sọ pé páwọn máa gba Èkó o. Wọ́n dẹ̀ ti fẹ́ẹ̀ gba Èkó tán kó tó di pé gbogbo ọmọ Yorùbá dìde pé kò gbúdọ̀ rí bẹ́ẹ̀. Ṣé ẹ rí ilé tó ń ṣe ní Ghana again now? Bó tilẹ̀ jẹ́ selection, because selection ní tèmi, bí presidential election South East bó ṣe jẹ́ selection, we might not be in support of selection, but táwọn ọmọ Ìgbò bá ń kọjá àyè wọn nígbà tó yẹ pé wọn ò lè ṣe é láti má kọjá àyè wọn. Ah ah. Téèyàn máa lágbára láti develop lónílùú, orí ẹ ti dàrú nìyẹn. Tó bá develop ló tiẹ̀, orí olúwa ẹ ti gbálẹ̀ nìyẹn. Ìbàjẹ́ landmass South East, ìbàjẹ́ 100 kilometre by 100 kilometre ni, you can develop your space because Nigeria is ethnic based. It's an ethnic based society. We cannot change it. It's not our fault. Àwọn tó darí wa lẹ́yìn independence, nǹkan tó fi lélẹ̀ nìyẹn. We can't change it. So everybody should learn to develop his own space. You can't go to another person's space and be bragging. No, you can't be bragging, telling them they are non-entity. You build this place, you build Lagos. No, they are teaching you guys sense now. Eh? Today's election to me might be selection anyway, but they have taught them a lesson. That's good. Look at what is happening in Ghana. Huh? I watched a video. It's a program for another day anyway. I listened to a video where an Igbo guy was saying pé investment wọn ní Ghana pọ̀, àwọn ló ní bank, pé àwọn ló ní Zenith, àwọn ló ní GTB. I think GTB is in Ghana too, and Zenith and other bank. Pé àwọn ló ní gbogbo àwọn báǹkì yẹn. So pé tán bá kó àwọn báǹkì yẹn kúrò ní Ghana, Ghana economy will collapse. So they can do whatever they like in Ghana. Can you see that, hear that rubbish? Arrant nonsense. Eh? What the Bible says, what you don't want others to do to you, don't do unto them. Do unto others what you expect others to do unto you.
What they cannot take in Southeast, wọ́n máa ṣe ní other people's space. Eh? That's it. Thanks for watching.